Ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT, ṣé dáadáa wà lẹ́wà? Ẹ kú dédé wòyí. Ọ̀rọ̀ mi ò ní lọ sí ọ̀dọ̀ ọkùnrin àtobìnrin. Pàápàá ẹ̀yin ọkùnrin tẹ máa ní, "Ah, ìgbà tí mo dẹ̀ ń fẹ́, kò ní irú ìwà bẹ́ẹ̀ yẹn, ó wùwà dáadáa, ó ṣọmọlúàbí ni mo ṣe fẹ́." Àbí àwọn obìnrin tó máa ní, "Ah, ìgbà tí mo dẹ̀ ń fẹ́, ah, ó da, ó nice sí mi, ó tọ́jú mi, bí mo ṣe fẹ́ tán báyìí, tí mo bí ọmọ kan tán báyìí, ó kọ̀ change ni." Ṣé ẹ̀yin ò mọ̀ pé àtọkùnrin àtobìnrin lórí ìgbéyàwó, a jọ ń ka script fúnra wa ni? A ní kí ẹ má máa tanra yín. Gbogbo wa la jọ ń kọ script, script tá a kọ, òun là ń kà fúnra wa. Nítorí ẹ, ìwọ àtọkùnrin, ẹ lè máa date ara yín kẹ́ má mọ̀ wà ara yín torí script lẹ́jọ́ máa fi kọ, lẹ́jọ́ máa fi máa bá ara yín gbé. Ṣé obìnrin tí ò da nílé, tó ń fi ìpá jìyà ẹ̀ lórí ẹní, obìnrin tí ò níwà tó da, tó mọ̀ pé òun ti pẹ́ ńlé, òun ti ń lélẹ̀, ṣé o expect kó wá fi wọ ẹ̀wọ̀n sí ẹni? Ìwọ ọkùnrin, kò sí bó ṣe lè date obìnrin, kó date ẹ̀ for years, ó ò lè mọ̀ wẹ̀ ọ̀ǹtì tó bá wọnú ilé. Kò dẹ̀ sí ni ṣé ọkùnrin tí ìyàwó ti kú mọ́ lórí, tí èébú ti pọ̀, tí ò rí obìnrin kankan tẹ́rí gbaṣọ nílé ẹ̀, ló máa jàjà pàdé obìnrin kan ní ò ní kọ script, tó jẹ́ wípé á dẹ̀ máa ka script yẹn bó bá ṣe fẹ́, bí obìnrin yẹn ṣe bá fẹ́ kó wùwà, òun ló máa kọ script yẹn bó ṣe máa wùwà nìyẹn. Á kọ́kọ́ take time ẹ̀, á study obìnrin yẹn, á wá kọ script lórí ẹ̀ pé okay, character obìnrin yìí rè, nǹkan expectation obìnrin yìí rè lọ́wọ́ mi, á wá kọ script towards that, to that effect, á wá bẹ̀rẹ̀ sí ní máa ka script yẹn. Gbogbo ìwà tí ọkùnrin bá ń wù sí obìnrin níta kó tó kí obìnrin tó wọlé, script ni. Gbogbo ìwà tí obìnrin bá dẹ̀ ń wù síta kókó tó wọlé ọkùnrin, script ni. A jọ ń ka script fúnra wa ni. I'm telling you, ẹ má jẹ́ àtanra wa. Àwa méjèèjì jọ ń tanra wa níta ni. Tá bá wọlé la ṣẹ̀ mọ̀ pé reality, a ti fẹ́ face reality. Ó ní mo ṣe máa ń sọ fún yín pé ẹ má jẹ́ kí expectation yín kó high látọwọ́ ọkùnrin àbí látọwọ́ obìnrin, so that tó bá ṣẹlẹ̀, kò ní lè jọ yín lójú. Àwa méjèèjì, àtọkùnrin àtobìnrin, script la kọ tá bá ń date, a jọ ń ka script fúnra wa ni. Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà tóbìnrin bá wà ń ta, tó bá ń dóra wọn, obìnrin yẹn ò ní sọ no. Anytime tọkùnrin yẹn bá gbọ́wọ́ lé báyìí, ó ń dóko lọ ni, ó ń ka script ni. Ó fọkùnrin yẹn ní impression pé tóun bá wọlé, bóun ṣe máa dò nìyẹn, script tó kọ ni. Tó bá wọlé lẹ́yìn ọmọ kan, tó bá ti bí bíi méjì tó ti fẹ́ bí, ẹ rí i pé a ṣe scene one ti tán nìyẹn, á mú scene two. À ń jọ act ni. Tá a bá wà níta, actress àti actors làwa méjèèjì. Ẹ má jẹ́ ká tanra wa. You can't get the best of any woman tó bá wà níta, and you cannot get the best of any man tó bá wà níta. Tó bá tọ́lọ́run bá fún ẹ tí ọkùnrin tí ò bá smart enough, á jẹ́ kó rí sign. Obìnrin tó bá smart enough, ó yẹ kó lè rí sign. Obìnrin tí ò bá smart enough, ọkùnrin yẹn á rí sign, but ìgbà míì a máa ignore ẹ̀. But ẹ má jẹ́ kí n tàn yín. Obìnrin tó ti lélẹ̀, obìnrin even gan ti lẹ́sà fún mi pé obìnrin ti lélẹ̀ àbí obìnrin tí ò ní wà nílé, tí àwọn ìyá ẹ̀ àtàwọn òbí ẹ̀ fẹ́ kó lọ, tí wọ́n ọkùnrin bá wà lọ́lé pé ó fẹ́ kọ script ló máa ka. Tó bá jẹ́ ẹni tó ń fi igbá gbá ìyá ẹ̀ lórí ni, ìjọ tẹ bá jọ visit ìyá yẹn, á kúnlẹ̀ ẹsẹ̀ méjèèjì, wọ́n náà ní, "Ah, ọmọ yẹn ó lẹ́kọ̀ọ́, ó gbẹ̀kọ́." Wàrà tó bá kúrò ńbẹ̀, ó máa ṣépè fún ìyá, ó máa gbá ìyá ẹ̀ létí ni. Ṣùgbọ́n lójú tiẹ̀, á kúnlẹ̀ ẹsẹ̀ méjèèjì, á máa fọwọ́ pa ìyá ẹ̀ lórí, "Màámi, ẹ pẹ̀lẹ́." Wá ti rò pé bó ṣe máa tọ́jú ìyá ẹ̀ nìyẹn. Ìyẹn ìwọ ọkùnrin, o ò ní mọ̀ pé ó kọ script yẹn ni. Àwọn ìyá yẹn náà, wọ́n á dẹ̀ máa bẹ́ ẹ, á máa bẹ́ ẹ pọtí ilé kín, àwọn ìyá obìnrin yẹn. Bẹ́ẹ̀ náà lọkùnrin. Tẹ bá débì kan, tó bá jẹ́ pé ọkùnrin tó kọ script, tó bá pé òun ló burú jù nínú ilé yẹn, tó bá débẹ̀ bá gbogbo èèyàn, wọ́n ti fẹ́ kó lọ, pé kó ṣáà lọ fẹ́yàwó, kó ṣáà máa lọ. Wọ́n wá máa pọ́nlé lójú ẹ̀, wá ti rò pé ó ti rí ọkùnrin tán. Àjọkọ script ni, script ni gbogbo wa jọ ń kà. A jọ ń tanra wa ní ká tó fẹ́ra wa. Òun ló fi máa ń dà tó ò bá ti jẹ́ kó jọ ẹ́ lójú, o ò ní délé ọkùnrin kó ló change. Tí ọkùnrin bá wà níta àbí tóbìnrin bá wà níta tó ń date ara wọn, ìwà ara wọn kọ́ ló máa wù, ìwà oníwà náà máa wù. Tẹ bá jọ wọnú ilé ara yín, tẹ jọ ń gbé, tí reality ti dawn on you guys, ìgbà yẹn lẹ máa mọ̀ wípé ṣé wà léléyìí. So ẹ má jẹ́, èmi ń sọ fún gbogbo àwọn nǹkan tó yẹ kó máa kọ́ wa ní church, ní mosque ni. Expectation ara wa ó ti máa ń high jù síra wa. But tá a bá wà níta, tá a sì ń date lọ́wọ́, script tí ọkùnrin kọ, òun ló ń kà fóbìnrin. Script obìnrin kọ, òun ló ń kà fọkùnrin. Obìnrin á ti study ọkùnrin, á ti mọ irú nǹkan tó fẹ́, á wá kọ script ẹ̀ To that effect. Nínú script yẹn, ó tó bá ti lead síyàwó wípé ẹjọ́ fẹ́ra yín, ó ti mọjọ́ tó máa stop script yẹn tí eré máa parí, á wá bẹ̀rẹ̀ the real person, á wá gbé the real attitude jáde tó bá ti wọlé. Bẹ́ẹ̀ náà ló ọkùnrin á ti study obìnrin, á ti mọ weak point ẹ̀, á ti mọ nǹkan tó fẹ́, á ti mọ nǹkan tí ò fẹ́. Tó bá wà lọ́nà, á wá lọ jókòó, á lọ kọ script, á wá máa act script yẹn òun tí tẹ́ bá wọlé. Òun ló fi máa ń jọ yín lójú tẹ́ bá fẹ́ra yín tán pé ọmọbìnrin yóò dẹ̀ hùwà báyìí lọ́nà o, ọmọkùnrin yóò dẹ̀ hùwà báyìí lọ́nà, because script lẹ́jọ́ kọ́. Àwa méjèèjì jọ yín méjèèjì jọ ń tara yín, àwa méjèèjì jọ tọra wa ní àjọ kọ script ni. Òun ló fi gbà tó yẹ pé obìnrin á promise ọkùnrin nígbà míì, tó bá wọlé á change. Nígbà yẹn lẹ máa gbọ́ pé òyìnbó tó ṣe eraser ló ṣe pencil, èmi mo kọ́, èmi náà mo kárẹ́. Nígbà yẹn lẹ máa gbọ́ pé Ọlọ́run gan tó ń ṣèlérí, Ọlọ́run nìkan lọ́ba. Ẹ máa gbọ́ tóbìnrin máa ní Ọlọ́run nìkan lọ́ba tó ń ṣèlérí tí ò múṣẹ. Lóòótọ́ dẹ̀ ló sọ, nígbà tó jẹ́ pé script ló kọ, ló kà fọkùnrin. Nígbà yẹn lẹ máa gbọ́ tọkùnrin náà máa ní ìgbà tí mo ṣèlérí fún ẹ ńkọ́, ṣé mo búra fún ẹ ni? Script ni. Nǹkan tó fẹ́ gbọ́ ló máa sọ fún ẹ lọ́nà. Nǹkan tí ìwọ náà ọkùnrin fẹ́ gbọ́, ìwà yẹn lobìnrin máa wù fún ẹ. Tó dífá fún obìnrin tó ń lọ sílé ọkùnrin lọ kí ọkùnrin, tó lọ ra pátá funfun àti bra funfun àti gbogbo ẹ̀ funfun, tó dẹ̀ jẹ́ wípé tó bá ti ń dé nílé ọkùnrin yẹn, pátá ẹyọ kan funfun tó ní nínú ẹrù ẹ̀, nínú pátá ẹ̀ nìyẹn, pátá tó dájú nínú pátá ẹ̀ nìyẹn bọ̀, nítorí pé ó fẹ́ lọ impress, ara script náà ni, torí ó fẹ́ lọ impress ọkùnrin yẹn, á wọ pátá funfun, á wọ bra funfun. Ara script náà ni, script tó kọ ni. Tó bá dẹ̀ tún ti dé, á bọ́ sí pátá jàgàjàgà ẹ̀, pátápátá tó fi òwú gan, á bọ́ sí padà. So ẹ má jẹ́ kí ó máa jọ wá lójú àbí kó máa jà wá lẹ́nu bóyá tá a bá fẹ́yàwó sílé tó wá ń wu ìwà ọ̀tọ̀ yàtọ̀ sí ìwà tó ń wù lọ́nà, àbí tá a bá lọ́kọ tó bẹ̀rẹ̀ sí ní wu ìwà ọ̀tọ̀ yàtọ̀ sí ìwà tá a bá lọ́wọ́ ẹ̀ lọ́nà. Script la jọ ń kọ, àjọ ń tanra wa ni tá a bá wà lọ́nà. Script tó ní kálukú kọ ló ń kà. Actor àti actress ni wá. Àwa méjèèjì ti di Fúnkẹ́ Akíndélé, ọkùnrin ti di Adékọ́lá, ọkùnrin á di Ọdúnládé Adékọ́lá. Ṣe mọ̀ pé kò sí role tí ò lè perform? Fúnkẹ́ Akíndélé náà, kò sí role tí ò lè perform. So àwa méjèèjì, àtọkùnrin àtobìnrin tí wọ́n ń date lọ́nà, Fúnkẹ́ Akíndélé àná Ọdúnládé Adékọ́lá ní script náà kà. Tẹ́ bá wọnú ilé, ṣe mọ̀ pé irú ọ̀gá Bello ń sìn, àwọn níyàwó wọn níyàwó kan bọ̀, wọ́n mọ bó ṣe ń manage. Tẹ́ bá wọnú ilé lẹ́sẹ̀ máa wá gbé àwọ̀ irú àwọn ọ̀gá Bello wọ̀, àwọn àti ìyàlájà bọ̀. Tá bá wà ń ta, Ọdúnadé Adékọ́lá àti Fúnkẹ́ Akíndélé ni wá, akọ́ńkọ́ script ni bọ́. Àwọn àgbà òṣèré, tá bá ti wọlé la máa wá gbé àwa wa gangan wọ̀. So bó ṣe jẹ́ nìyẹn o. Ẹ má jẹ́ kó máa jọ yín lójú. Ìyẹn ni mo ní kí n mú wá fún yín lénìí, nítorí report tí mò ń gbọ́ ẹ ha, ìgbà tí mo dẹ̀ wà lọ́nà kò dẹ̀ rí báyìí o, ẹ ó dẹ̀ wá ṣe kinní kan lẹ́yìn ọmọ kan. Script la jọ ń kà fúnra wa, jọ ń tanra wa ni tá a bá wà lọ́nà. So ò bá date obìnrin, wàláì, kó date obìnrin fún ọdún 6, o ò lè mọ̀ wá ẹ̀hún tí tó bá wọlé. Kó date ọkùnrin fún ọdún 10, o ò lè mọ̀ wá wọn tí tó bá wọlé. Nǹkan tí ò bá lè mú Ọdúnládé Adékọ́lá kó rẹ́rìn lórí set, kò sí bó ṣe lè ṣe eré comedy tó, kò ní rẹ́rìn lórí set. Nǹkan tí ò bá ti lè mú Fúnkẹ́ Akíndélé and the likes kan ṣe mistake lórí set, tí ọkọ àtìyàwó àbí ọkùnrin àtobìnrin, ọkùnrin tí wọ́n ń date ara wọn, wọn ò gbúdọ̀ ṣe mistake ní time tó bá ń date lọ́nà yẹn. Script yẹn wọ́n láti kà á kán dẹ̀ wà to perfection títí wọ́n máa fi wọlé, tó fi máa fẹ́ra wọn. Nígbà yẹn lẹ́sẹ̀ máa wá rí the real attitude. So ẹ má jẹ́ kó máa jọ yín lójú gbogbo ọ̀rọ̀ náà. To cut the long story, to cut it short, ni wípé expectation wa fúnra wa, ẹ má jẹ́ kó máa wà too high. Expect what you don't expect to happen to happen, so that tó bá happen, wàá lè ní stamina, wàá lè ní shock absorber, wàá lè gbé. You understand? Òun ni mo ní kí n mú wá fún yín. Ẹ má gbàgbé o láti kàn sí àwọn iléeṣẹ́ @PleasantGlow lórí Instagram, @PleasantGlow. Ẹ follow wọn lórí Instagram. Ẹ má gbàgbé, ìyẹn ni mo mú wá fún yín lénìí. Ire o, àjọṣòwò àṣejèrè o, àníṣòwò ṣọ́ọ̀tì o. Ẹ má jẹ́ kí ìwà ọkùnrin kan àbí ìwà obìnrin kan kó sọ yín di wèrè o. Àjọ ń ka script ni, àjọ ń tanra wa ni. Ọlọ́run nìkan ọ̀run ló mọ ẹni tó máa là. Ire o, ó dàbọ̀. Ẹ fún gbogbo ẹ̀yin tí ẹ sì ní ìdí ọ̀ṣọ́mọ, ẹ gbìyànjú láti kọ sí mi. And gbogbo ẹ̀yin tẹ́ sì ní ìdí Oògùn ìdákọ́lẹ̀ náà, ẹ gbìyànjú láti kọ sí mi lórí +44 7404851234, +44 7404851234. Ire o, ó dàbọ̀.